Ọ̀gá Jeremiah, say hello sáwọn uncle rẹ̀. So say hello, ọ̀yá rẹ́rìn fún wọn lẹ́rìn. Fún wọn lẹ́rìn. Good. Ọ̀yá yọwọ́ rẹ̀. Yọwọ́ rẹ̀, you remove your hand. Yeah. Jeremiah, mo fẹ́ràn rẹ̀, daddy fẹ́ràn rẹ̀, sọ́gbọ́. Ọ̀yá yọwọ́ rẹ̀. Yọwọ́ rẹ̀. Good. Good. Jẹ́ kí mo wò rí ẹ̀. Oh, màmá ti tọ́jú rẹ̀ dáadáa. Look at you. Kí ló sọ pé hello? Sọ pé hello ẹ̀yin Áfíríkà, ṣé dáadáa ni? Ṣé dà? Ọ̀sọ́ ọmọ mi tòótọ́, olówó orí ìfẹ́ mi. Ọmọ Jeremiah nù. Ewu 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 ewu.
Ọkà tu okòrò. Mo kì í ni. Kí n mọ̀ kì í mọ̀ ni.
Kí ni ọkà tó okòrò?
Ó kì wá nù.
Ọkà tó okòrò. Jeremiah, màmá rẹ̀ ní ọkà tó okòrò. Good. Eh? Yeah. Ah, jẹ́ kí n wò bá tí màmá rẹ̀ ọba lọ gbé ọ sókè. Ìyá mi gbé sókè. Ẹ gbé. Ẹ gbé sókè. Ẹ gbé sókè. Hey, ìyàwó mi, ẹ say hello. Hey, Jeremiah.
Jókòó. Jókòó.
This is all yours, Jeremiah.
Jókòó.
Wow, good. Why, Jeremiah?
Jókòó.
Sọlọ bá mami rẹ̀ fọ ṣe ń jẹ ni. Yeah.
I think that's it. Ó ti
Yeah.
Ó ti yarí.
Ẹ wo ọbẹ̀ wa ni o.
Ah, ọkọ mi, stop.
Ọbẹ̀ ẹ̀fọ́ wa nu títà ń sè jẹ. Ìyàwó mi ò fẹ́ kíkẹ́ rí. Ẹ wo ọbẹ̀ Amẹ́ríkà nu, ẹ̀fọ́ àtẹran àti gbogbo ẹ̀ ó ti wà dáa ká lè rí.